Ajagunta o. Kí ló rojú kó ráyè ládùúrà dédé o. Bàgbà kì í wá lọ́jà kórí ọmọ tuntun wọ. Àní wọ́n dé wọ́n dé wọ́n dé wọ́n dé. Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn. Àní wọ́n dé wọ́n dé wọ́n dé wọ́n dé. Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn. Òó. Ìmọ̀ màrẹ́ nílé lóko nílùú wa o. Ajagunta mi lọ. Àìríru eléyìí rí.
Irú ìsàkọ́lẹ̀ wo lélẹ̀? Ṣé ọba yín náà ló gbé ìsàkọ́lẹ̀ eléèrán yín? Irú ìsàkọ́lẹ̀ wo lẹ gbé wáyé? Àṣàgbàlú mọ́ ní ìṣìdùn. Ejò òsìgún ejò ògún gí òbí. Eléyìí náà wá wó ń wẹ́ pọ̀, owó ń wẹ́ pọ̀, èwo tún lélẹ̀. Wọ́n mọ̀ tó fàrọ̀ kò lé lórí. Líkòsí gbà.
Ó ègún mi kù ni ìran mi wá jẹ́ jagunjagun àbí mi balógun.
Ọkàn mi pa mi ni. Ẹ balógun, àròkò tí wọ́n fi ránṣẹ́ rèé o.
Àgbábìyá kàná o. Ìtàn wọn bá wá àwọn tí wọ́n dúró yìí. Ìtàn dà bí tàn ò bá ní pọmọ onítàn lára, tí ò ní fọmọ onítàn sínú ìgbèkùn, ẹ mọ̀ pé tàn dà. Ẹ wàá roko tí wọ́n fi ránṣẹ́ yìí. Ọ̀pá lámbà rèé, aṣọ pupa rèé tó túmọ̀ sí ìpọ́njú. Ta lójú ń pọ́n, ta nìyà ń jẹ, àwọn wo ni wọ́n ń pọ́n lójú nínú yín?
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ìlú wa ni, ìlú wa ni ò fara rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, eku ò ké bí eku, bẹ́ẹ̀ sì lẹyẹ ò ké bí ẹyẹ.
Bẹ́ẹ̀ ni bàbá, àwọn obìnrin nìyà ń jẹ púpọ̀ nínú ìlú, wọ́n sì ń kó wa lẹ́rú.
Bẹ́ẹ̀ ni bàbá o, àwọn darandaran ò jẹ́ ká gbádùn nínú ìlú o.
Ìyà ń jẹ wọ́n lóòótọ́. Bẹ́ẹ̀ bá wo obìnrin tí ń bẹ láàrin wọn, ẹ̀yin ò rí ọmú rẹ̀ bó ti gbẹ bí ọmú ajá.
Lásìkò omi ọ̀pẹ láyé àbáyé.
Ọ̀pọ̀.
Ọmọ tó ṣẹlẹ̀ Lucas, eyín ọkà wa o, já lọ jíṣẹ́ fún kábíyèsí pé wọ́n gbé ìsàkọ́lẹ̀ wa ò sí ká gbà àbí àmọ́ gbà, já lọ ń tiẹ̀. Yanjú ọ̀pá lámbà àti egun ẹran o.
Ọ̀pá lámbà rè lóòótọ́ àti egun ẹran àtàṣọ pupa. Wọ́n ní àròkù yìí, wọ́n ní kò kàn wọ́n, èmi ló kàn. Ó tọ́ wọ́n sọ. Jagunjagun nìran bàbá mi, ogun ni wọ́n ń jà níbi tí wọ́n ti bí mi, oyè rẹ̀ ni mo sì jẹ́ balógun dòdò ń dá wà. Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀. Sáré yìí tí wọ́n ń ṣe lóró, wọ́n yìí ṣe lọ́pa. Béèyàn bá ṣe lọ́pa, ọ̀pá ó pààyàn. Ogun ni mo jà kí n tó di balógun. Ẹ rèé fẹ̀mí balẹ̀, nǹkan ò ní sẹ̀mí yín. Tó bá kọ̀ lógì, èmi balógun ń fọ́ ní kọ̀rọ̀.
Ẹ̀yin ìlú ọmọ àfàgbọ́njà, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ lọ, a kú ọ̀rọ̀ ìlú yìí, á jẹjà ní ọjà ní jẹwà o. Wọ́n ní àìlọ́ba ká lójo, ẹni bá lọ́ba bá lójo yóò dẹrú ibòmíì.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Nílùú tí mo bá lé àti àwọn agbègbè rẹ̀, ẹnìkan àbí àwọn kan wá dé pé wọ́n fẹ́ máa jẹ gàba lé.
Èèwọ̀ nu.
Ẹni bá dọ̀wọ́ Ṣàngó polúwa rẹ̀.
Àṣẹ.
Pa síta gbangba ni.
Balógun, balógun.
Mo jẹ́ gbèjégbèjọ.
Balógun, ẹ̀mẹ́ ló mo pè ọ́.
Ẹ̀mẹ́ta làgbó kàn.
Ojú mo dì í tọ́ mo túlẹ̀ kò gbọdọ̀ gbẹ.
Bẹ́ẹ̀ni.
Mo sígun fún ọ.
Àbíyèsí olúwa mi.
Ìlú Bándélé, mo fẹ́ kó jẹun. Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹun túẹ́túẹ́. Ìlú Àtọ́ríbẹ̀wù kò gbọdọ̀ kó adìyẹ kan. Bẹ́ẹ̀ni.
Àtòríbẹ̀wù kan náà.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí olúwa mi. Ẹ mọ̀ wípé eré labẹ́ ń bó ní gbàjámọ̀ ṣe. Tí ò bá sí teré tábẹ́ ń bó ní gbàjámọ̀ ṣe ni. Abẹ́ òkọlà kọ́ mọ́mújẹ, abẹ́ òsì mújẹ, òǹkọ̀ọ́lá rẹ̀ ló mújẹ. Sẹ́rí tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mọ́ọ́rẹ́, ayé rẹ̀ ò sì mọ̀rọ̀, bóyá òkú rẹ̀ mọ̀rọ̀, N ò lè sọ ló dáfẹ́ lẹ́sẹ̀ kòkò gbẹ wọn tí wọ́n ń fojoojúmọ́ wá ohun tí ọ̀sọ́nù kiri. Èmi Balógun Dòdò ń dá wà. Ooo, ṣàrí ọ̀rọ̀ bàtàbàtà bàtà ló pa tábàlábàtà. Ńgbà tí tábà dàbàtà tán ni wọ́n ń sọ bàtàbàtà. Wọ́n fogun jà wọ́n. Ẹ̀yin pàápàá ẹ̀ mọ̀. Ooo, èjì òkú ni wọ́n gbà wọlé, lálùpọ̀n ni wọ́n gbà jáde.
Balógun.
Àbíyèsí.
Ọlọrẹ ọbọrẹ.
Àṣẹ.
Ikọ́ ìkọ́bálá ikọ́ ìkejò.
Àṣẹ o.
Àwọn alálẹ̀ lẹ̀ yìí wọ́n sì ọ lọ.
Àṣẹ o.
Gbẹ́rẹ́ sọ.
Olúwa mi, òfé ẹyẹ olókun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Òdìmọ̀dìmọ̀ òdìmọ̀dìmọ̀ àwọn wọ́n dì mọ́rùn kó ọ̀págilá ọ̀págilá gilà ọ̀págilá o. Ẹ̀yin dà kábíyèsí olúwa mi, ẹlẹ́sìgún fún mi.
Kábíyèsí ti sígun fún.
Wọ́n sígun. Ẹ mọ̀ wípé oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà.
Ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wá ní ọ̀yà. Kọ́ jẹ wọ́n rún tútù ni.
Wọ́n jẹ wọ́n.
Ìgbà tó o bá jà wájú, tó o jà sẹ́yìn, wọ́n gbàgbé ẹrú, wọ́n sì gbàgbé ẹrú. Ẹ dákun, àbí tó kún bá lọ ọlẹ̀ kí làwọn ọmọ jẹ.
Yóò dà fún ọ̀tún. Balógun ọlọ́ọ̀rẹ́ ọ̀bọ̀ rẹ̀.
Àṣẹ.
Àmọ́ bọ̀ bá wa ń bọ̀, ẹ rántí bá mi kó ẹrúbìnrin mẹ́ta tó sọ́dún. Ẹ mẹ́ta.
Àwọn mẹ́ta.
Tó sọ́dún.
Tí wọ́n sọ́dún.
Kó bá nǹkan.
Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ ẹrúbìnrin, ṣé ìwọ mọ ibi tí ó já sí ni? Ìwọ ò mọ̀ pé ire ló yá á sún fún un kó sà òkè ó bá a sọ ọ lọ kó sọ ọ bọ̀ sáà mọ ibi tí ó já sí.
Tí n bá tiẹ̀ wá wẹ́rú tí n ò bá rí nílùú àwọn atoríbẹ́wù, n ò lè wẹ́rú tì mẹ́. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tí n bá ti sọ àṣẹ́gun, torí pé ebe yín iwájú bá gẹran tèrìgì àgbà. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègùn bó pa títí kàṣà iṣẹ́ èyí tí mo wí yìí yóò sì rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. N ó kẹ̀rú wá tí n ó kẹ̀rú. Àwọn ọmọ tá ń béèrè yìí ẹ̀ẹ́rẹ́ta yìí tó dọ́sọ̀, àwọn tí wọ́n dọ́sọ̀ tó sọ pé bí n bá kó wọn dé àrùn ẹ̀ẹ́nu ìmú yín nù, ẹ máa retí mi.
Ọkùnrin takuntakun.
Ọlọ́rí ọmọ rẹ O, torí kò gírí kokoko la wà tẹ́lẹ̀wọ́ tẹ́mìnì la wà.
Ẹ lórí yín burú ni, ẹ ní jẹun tí ó da. Olómi náà fẹ́ jẹ̀wẹ̀ ọlásán lè fi mọ̀ kí mọ̀ bọ́ra ó yẹ tẹ̀lé wọn. Ẹni tẹ́ ẹ bá bẹ pa, ẹni tẹ́ ẹ bá bù lẹ́sẹ̀. Torí mo ṣe mú gbá láti mo ṣe láńgbá láńgbá rẹ tí omi láńgbá. Mo bomi láńgbá tí mo lọ rẹ gbọ́ fáwọn àgbàlagbà. Àwọn àgbà náà fún mi lọ́rọ̀ àgbà kí mo fi ṣàgbàlagbà lágbà. Ẹni tí ó bá gbọ́rọ̀ àgbà ní fọ̀sán ọ̀rọ̀ alákejì, ẹ̀yin ọ̀fọ̀ san gan lọ, òru lẹ fẹ́ fi lọ nínú ìlú yìí. Nípa ìtàn.
Kí ni bẹ́ẹ̀ ní gbó tí ń dún màwúrú máyé.
Pàṣẹ wọlé gbàdìẹ, ọ̀run ni yóò gbà lọ. Ikú wọlé bà ní, ọ̀run là ó gbà lọ.
Bàtà wọlé gbàdìẹ, ọ̀run ni yóò gbà lọ.
Ọ̀run ni o.
Ikú wọlé bà ní o, ọ̀run lè yóò gbà lọ.
Pàṣẹ wọlé gbàdìẹ, ọ̀run là ó gbà lọ, ọ̀run là yóò lọ.
Wọlé bà ní, ọ̀run lè yóò gbà lọ.
Ikú wọlé bà ní, Pàṣẹ wọlé gbàdìẹ, ọ̀run ni yóò gbà lọ. Ikú wọlé bà ní.
Gùn tó tá a bá ní ká dáná sun títí a fi dáná sun lé àní mọ̀ o. Ìtò ṣẹlẹ̀ yìí, tá a bá ní kò ṣẹlẹ̀ nínú ìlú wa rí, bàbá ńlá àárọ̀ la fi pa. Èyí tó ṣẹlẹ̀ ńkọ́? Ìmọ̀ràn tèmi ni pé ẹjá pààrọ̀ àtọ̀dọ̀fin inú wa, ká bára wa sọ̀rọ̀, ká bẹ àwọn olóyè, ká bá wa bá kábíyèsí sọ̀rọ̀, kí irú èyí kó má tún ṣẹlẹ̀ nínú ìlú wa mọ́.
Kí ni máa ṣe ẹ̀yìn báyìí gẹ́gẹ́ náà? Kí ni máa ṣe tọ́jà pé ẹ máa pàrọwà bú, ẹ máa pàrọwà fún káàkiri? Ẹ wá èrò tí ń bẹ lọ́kàn tèmi sọ̀tọ̀ o. Tẹ́ ẹ bá fi dá tèmi, n tí ń bẹ lọ́kàn mi ni pé àwọn èyí tí wọ́n ti fara pa àtàwọn tí wọ́n kú yìí, ẹ jẹ́ kó wọn àyìn káwọn lọ rè káwọn tó kù àtòkú o àtàwọn tó kù tí wọ́n jàǹbá ti ṣe, ká fi wọ́n dí àyìn.
Bẹ́ẹ̀ni, ẹ dákun.
Bá ṣe ṣe nù.
Bá ti ṣe nù. Ẹ má jẹ́ àṣẹ bá. Ẹ má jẹ́ ajé wọ̀, ẹ má jẹ́ adé wọ̀ wò. Ẹ pé nínú ìlú wa yìí, kábíyèsí ò gbọdọ̀ fojú rókù. Ẹ dákun. Ẹ wò ó, ẹni tó gbẹ́lẹ̀ ló pòkú mọ́ o. Ẹni tí ń sunkún ariwo lásán ní ń pa. Ẹ ráwọn tó kú sọ̀hún àtàwọn tó wà níbí, ẹ jẹ́ á gbé wọn nísìn ká lọ́ọ́ filẹ̀ bù wọn láṣìírí. Ẹ dákun.
Ọ̀kàrẹ̀ mọ̀dé, ọ̀kàrẹ̀ ọmọ inú ọgbà ni ọ́ tí ì ti sú yọ. Ẹ sì wá wò ó, adìẹ wa ń làágùn, ilé ara rẹ̀ ní òjò hàn á dákẹ́, àbí bàbá olóyè?
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, yóò dáa fún yín o. Àdúrà yóò gbà. Bàrà ní rógun kùmọ̀, ẹ̀ ní rógun kùmọ̀. Ẹ̀rọ fọ̀kẹ́ rógun ìgbóná, ìgbóná ò ní wọlé tì. Ilé ìtọ́sẹ̀lẹ̀ yìí ó bà wá nú jẹ́, ó bà wá lójijì, kò ṣẹlẹ̀ rí. Àmọ́ tó kí ni ká wá ṣe báyìí? Kò sí ní tá a ṣe. Ẹ dákun, mo fi Elédùà bẹ̀ yín sórí àwọn olóyè á lọ rè bá kábíyèsí, á bá kábíyèsí sọ̀rọ̀. Tá a bá ti bá sọ̀rọ̀, gbogbo ìgbésẹ̀ tá a bá gbé, ẹ máa gbọ́. Àwọn èèyàn wa yòókù náà fẹ́ẹ́ dé, ẹsẹ̀ tí a lọ yá báyìí wá ni. Tẹ́ ẹ rí ẹ̀yin obìnrin ti yín, ẹ̀yin abiyamọ, ẹ dákun, irú èyí ò ní ṣẹlẹ̀ sí amọ́. Abiyamọ kan ò ní fojú sunkún ọmọ mọ́. Ẹ̀yin ẹ má tẹ̀lé àwọn ọkùnrin ẹ̀rẹ́yìn, ẹ lọ palẹ̀ wọn mẹ́ fi lè bọ̀ láṣìírí.
Ìkúnlẹ̀ abiyamọ. Wá wá, ọ̀ya, mú eléyìí lọ́dọ̀ bàbá tí ó yọ ọ̀tá kán yọ gbogbo ọ̀tá tó bá wà ńbẹ̀.
Ẹ dákẹ́ ẹ̀yin bàbá olóyè, ìyálóde, ṣé ẹ ti fi dé wa lójú pé irú nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ ní ìlú wa mọ́?
Kò ní ṣẹlẹ̀ mọ́.
Eléyìí pọ̀.
Ìdágìrì nílé lóko.
Ẹni orí báyọ̀ òdìlé.
Kábíyèsí. Ẹ má kí mi, ẹ má kí mi, ẹ di kíkì yín mú, ẹ yìí kìíní rádaràda yìí, àkúkú joyè sọ̀ṣẹ̀ rádaràda. Ṣé olóyè lẹ́yìn wọ̀nyí? Mo bí yín ní ṣé olóyè ní yín?
Kábíyèsí, kábíyèsí.
Nǹkan ṣẹlẹ̀ látànà, gbogbo yín lọ lé ẹlẹ́fọwọ́rọ́ rí sùn. Ẹni kẹ́mi máa lọ pé ẹ wà lẹ́yìn mi.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, kí ni sọ́wọ́? Kí ni kókókókókó kókókókó ń bọ̀? Kó kí ni? Mo ní kó kí ni? Ṣé bó bá jẹ́ ilé yìí ni gbogbo ilé iṣẹ́ sí? Ṣé ẹ lọ lọ jókòó? Torí kò kàn yín, kò kàn lé yín. Ẹ wo, tó bá di kó gbogbo ìlú tó kú ẹ̀yin nìkan, tó kú èmi nìkan, ọ̀dọ̀ yín náà kọ́kọ́ wá. Èmi ó sì mọ bí èmi ṣe fẹsẹ̀ mi sọ̀rọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ayin Lukosi, ẹyin kí ni ká ṣe báyìí?
Kí n tèmi ngbẹ́ mi bá nà ni mo sì gbọ́n pọ̀rọ̀ náà.
Ẹ ń bọ̀ wá gbọ́ lánàá, kí lè gbèsè tó gbé?
Mo bí ìyálóde ni wọ́n.
Gẹ́gẹ́ bí obìnrin.
Ìgbà mo wá jóbìn àní ìkà ní ìkà ẹni bí tí pọnmọ́ relé wẹ̀ ní o. Ìgbà mo ti jóbìn, dandan ní kẹ́ ẹ fojú tèmi dí òòyìn, àbí ẹ fẹ́ gbẹ̀mí mi? Òòṣà òkè òní fún yín ṣe.
Ọ̀tún ọ̀ sọ̀rọ̀ ni.
À yanjú ẹ̀, à yanjú ẹ̀, ẹnu ẹ̀ láwàá.
Ẹ̀yin olóyè, mò ń relé mi.
Ó ti dà báwọn ń bọ̀ àkàn, bóyá ẹ̀yin gan-an kọ̀ gbé.
Kì í ṣe kó wù mí kí n relé àmọ́.
Ẹ wà ń lọ.
Tó bá ti rí bákan
Ẹ ń lọ. Ó dà bó ṣe yẹ ẹsẹ̀ lẹ́sìn.
Èyí ò wáyé ní mọ́,
Ọ̀tún, kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, òkú èwo rúru káwa rúru. Bẹ́ẹ̀ ṣe bínú sáwọ́ olóyè lẹ́ẹ̀kan, ẹ̀mí tèmi ọba lè mọ̀. Ìdí tó jẹ́ ń padà wá dùn tó ti yé yín. Mo ti rọ́nà àbáyọ.
Ó ṣe wá sọ fún mi nísìn.
Torí àwọn àgbà bọ̀, wọ́n ní bábúlé ibì kan bá ń jó lemọ́lemọ́, àwọn àgbà abẹ wọ́n èrò orí alọ́sùn o, kí lè ọmọ bá bàjẹ́. Tó ti yé yín, mo ti mú àwọn ajagunta tó lè gbà wálẹ̀ lọ́wọ́ àwọn ẹbọra.
Ẹ ó ṣe wá sọ fún mi nísìn.
Ẹ lè dọ́wọ́ wú lẹ́yìn yín. Ẹ̀yin sọ pé èso mò ń bẹ lẹ́yìn ẹ, lèmi ló fi wá lè sẹ̀ mọ́lẹ̀.
Ẹ mo ti wá gbọ́ wa ẹ, mo ti gbọ́ gbogbo kí ohun tó bá ná mi ni kò jẹ́ kí n mọ̀.
Èmi àbá tọwọ́ wà, yìí bá tọwọ́ wà o, torí ìlú tẹ̀ ń wò yìí, ìlú mi ni. Èmi ló yẹ kí n máa fàyà kin, kí n máa fàyà rọ, kí n máa fàyà di.
O ṣeun ọ̀tún.
Tó ti yé yín. Ẹ ṣùgbọ́n ọ̀nà àwọn ajagun ta, ọ̀nà wọn jìn, ọ̀nà wọn jìn díẹ̀.
Ẹ bí mo ní gbogbo ohun tí ó bá ná mi ni kò jẹ́ mọ̀.
Ó ti yé mi. Ó ti yé mi.
Ohun tó bá yá kan kì í pẹ́ mọ́.
Ìmọ̀ bẹ́ lẹ́yìn yín, ìlú ò gbọ́dọ̀ túmọ̀ yín lórí.
Àṣẹ.
Ètò ìlú ọba fi túmọ̀ yín lórí ìsìn bẹ́ẹ̀ mọ́ nù. A sì jọ mọ́ wa ni.
Àṣẹ.
Tó ti yé yín, àbí èsì ẹ má bínú.
O ṣeun ọ̀tún. Ọ̀wọ́ alálẹ̀ ilẹ̀ yóò sìn ọ́ lọ.
Kábíyèsí o.
O ṣeun.
Kábíyèsí o, ẹ pẹ́ fún mi o.
O ṣeun ọ̀tún mi. Ọ̀tún mi. O káre. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, ẹ má má padà lẹ́yìn mi.
Má gbé, má gbé, má gbé o. Olórí tí táyà kò ṣe gbé fàjàgùntà o.
Olúwa mi dé o.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Ẹ ó dé.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Olúwa mi dé o.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Kí ló rojú kó ráyè ládùúrà dédé o. Bàgbà kì í wá lọ́jà kórí ọmọ tuntun wọ.
Àní wọ́n dé, wọ́n dé, wọ́n dé, wọ́n dé.
Wọ́n dé, wọ́n dé sí wa lọ́rùn.
Àní wọ́n dé, wọ́n dé, wọ́n dé, wọ́n dé.
Wọ́n dé, wọ́n dé sí wa lọ́rùn. Òó. Ìmọ̀ màrẹ́ nílé lóko nílùú wa o. Ajagun ta mi lọ. Àìríru eléyìí rí àfindẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Àìríru eléyìí rí àfindẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀ o. Àní ó ń bọ̀, ó ń bọ̀, ojú nìkan mú tó dédé o. Ìyá wọn mo bá kun múlẹ̀ o, mo bá kun múlẹ̀ o, èèyàn wọn o. Èyí gbẹnu tán ṣe ni mo ganu kalẹ̀. Èyí gbẹnu tán ṣe ni mo ganu kalẹ̀ o. Wọ́n máa gbélé gbọ́ o, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí i. Wọ́n máa gbélé gbọ́, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí o. Àtòrè àtìká mo ní kan kì í gbé. Àtòrí ẹ̀sán ń bẹ fẹ́ni tó máa jẹ. Ajagun ta lóde onílé paramọ́. Kájọ ló fò dànù ẹni rí wọn sọ fún wọn. Wọ́n máa gbélé gbọ́ o, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí i. Wọ́n máa gbélé gbọ́, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí o. Wọ́n máa gbélé gbọ́ o, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí i. Wọ́n máa gbélé gbọ́, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí o.
Àjànàkú dé o.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Ó dé.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Bàbá mi dé o.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Ó dé.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Olúwa mi dé o.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Ó dé.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Àjànàkú dé o.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Ó dé.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Bàbá mi dé o.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Ó dé.
Fẹ́rẹ́ńtẹ́kùn.
Bọ́rọ́kọ́tọ́ bí ọ̀gá.
Ọba ń kí yín, ọba ní ẹ síra ńlẹ̀. Ẹsìnkọ kábíyèsí kọ.
Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ kí ló ti porúkọ?
Ajagunta.
Ẹ̀yin ajagunta, ẹ ṣeun, ẹ kú àpèjẹ. Ẹ dákun, ẹ gbà mí. Ẹ ṣe àwọn ẹbọra àbí kí ni ká ti pè wọ́n?
Àwọn ẹbọra náà ni.
Wọ́n ń kó wa lẹ́rù, wọ́n ń kó wa lẹ́rú. Ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe ránṣẹ́ ké sí yín. Ẹ dákun, ẹ gbà wá.
Kábíyèsí olúwa mi òjìgbò mẹ́kun òye alábẹ́nu àṣàṣì àkókò àti sùn fẹ̀dọ̀ lórí òróró ra wà yìí o. Mẹ́bẹ́ mọ̀ pé n tí ọba kan ni lọ́wọ́ kan ni lẹ́sẹ̀ ènìyàn nítorí rẹ̀ wálé látoko. Gbogbo ohun tí wọ́n ń fojú yín rí nílùú yìí ní ta sí ní létí.
Mo wò ó pé ta ni ọ́, ta bàbá wọn lẹ̀ yìí, ta ni jagunlabi jagbandúrà kó wọn lẹ́rù kó wọn lẹ́rú tí ń dààmú yín tọ̀sán tòru. Àmọ́ ńgbẹ̀ tí ránṣẹ́ pè mí, mo ń fi yín lọ́kàn balẹ̀ pé àsìkò tọwọ́ pálábá àwọn òṣègì la wà yìí o. Àkókò àti káwọn tí ń dà yín sí àsíá la wà yìí. Ajagun tàdí mi, ajagun tàdí rán bàbá mi. Òkè ní òwòlú gbogbo wọn máa gbọ́n àrà ṣetán tí ó pàwọ́ ọba àjàbọ́jẹ̀bi.
Kẹ́ ẹ yá àgbà wá ni o, nítorí ẹ̀yin gangan la rí gẹ́gẹ́ bí olùgbàlà wa nínú ìlú wa yìí o.
Bẹ́ẹ̀ni, ẹ fọkàn yín balẹ̀.
Bó bá wá rí bẹ́ẹ̀, òòṣà òkè ó tì yín lẹ́yìn. Elédùà wà pẹ̀lú yín. Ẹ lọ rí ẹ bọ̀ rí. Àyún lọ, àyún bọ̀, òun lọ́wọ́ yún ẹ̀yìn.
Ẹ̀yin ìlú Fẹ́mi lóye, ẹ dákun, ẹ bá ń ṣe ìpèsè gbogbo tó bá nílò látòrí ìbọn, dórí ẹ̀tù, dórí àdá, dórí ọkọ̀, gbogbo tó bá nílò pátá, ẹ dákun, ẹ bá ṣe ìpèsè rẹ̀ fún wọn.
Olúwa mi, kí ni wọ́n ń wí yìí? Kí ló ń sọ yìí?
Ẹ fọkàn ara yín balẹ̀. Wíwà mi, èmi ò ní náà yín wàhálà, torí mo mọ̀ ń pàtògùn àtògùn ní ńlá ní lóògùn lójú ogun.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Bẹ́ẹ̀yàn bá fẹ́ jagun yóò mú bọn, yóò má dà, yóò má yá, yóò mẹ̀tù. Tí a ju gbogbo èyún lọ.
Bẹ́ẹ̀ ni o.
Sílọ́ọ̀fì ni mí àmùkòkò iná ńlá yìí lórí gbogbo ajíṣe bí òjò tún ni mí òjò pàṣẹ kẹrẹ mọ́lẹ̀.
Olúwa mi o.
Àwa kì í fìbọn jagun, kí la fi ń jagun tíá?
Àtẹ́wọ́ la fi ń jagun tíá. Bẹ́ẹ̀ ni, àtẹ́wọ́ la fi ń jagun.
Tí ìtún yàtọ̀. Ẹ nílò bọ̀, ẹ ìlú àdá, àtẹ́wọ́.
Bẹ́ẹ̀ olúwa mi.
Tí wọ́n yàtọ̀, ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀, ń ló fi kọ́lé tiẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀, òun ní tí a fi yàtọ̀ nínú gbogbo jagunjagun tí ń bẹ lórí ilẹ̀ èdè yìí pátá. Àtẹ̀wọ́ làwọn fi jagun tíà.
Olúwa mi, ẹ má jọ̀rọ̀ rí ọ̀yá ẹ̀. Bẹ́ẹ̀ ṣé ń wo yìí ní ìbátan lọ rẹ̀ níbi títí ń jagun. Ajagun tàkìtì ni o, kèé lóòbọ̀n, kèé ládàá, kódà kèé gún yàn lọ́bẹ̀. Tẹ́tù yẹn àtẹ̀wọ́ ni tẹ́ bá ti ń gbọ́ wáṣá wáṣá wáṣá, ẹ bọ́rọ̀ ọmọ nàlẹ̀ lóru ni, tí ọmọ nà tọ̀, tí ọmọ nà tọ̀.
Ó sì kábíyèsí, ẹ wò mí ràn ni.
Ẹ ṣeun. Wọ́n ní pìrìlà sídìí pọ́n làdági, ọ̀rọ̀ tiwọn èló tó ń bà lẹ́rù. Ẹ̀yìn èéfì bọ́n jà, ẹ̀yìn fàdá jà, àwọn ẹbọra yìí ṣe ń tà sápẹ́lẹ́ lórí wọn èso ń jó. Ìbọn ni ẹ tọ́jú o, kẹ́ ẹ kẹ́bẹ̀ sí ẹ láà.
Bàbá, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ pátá ńlá ṣe. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ náà wà lówó ni.
Ó dáńgbà náà, ẹ gbogbo ohunkóhun tó wà wù kí wọ́n lò, Elédùà ó tì yín lẹ́yìn. Àwọn tó nílẹ̀ wọ́n sì máa bá yín lọ.
Owó àtẹ̀wọ́ làwọn kí gbogbo yín kẹ́ ẹ lọ sùn kẹ́ ẹ bọ́ ọ̀rọ̀ rí. Ajagun ta ti dé.
Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn. Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn.
Ìmọ̀mọ́ rẹ̀ nílé lóko nílùú wa o. Ajagun ta mi lọ. Àìrúwẹ̀lẹ̀ yìí àfúndẹ́rùbọ̀ lọ́rọ̀ ni o. Àìrúwẹ̀lẹ̀ yìí àfúndẹ́rùbọ̀ lọ́rọ̀ ni o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀ o. Àní ó ń bọ̀, ó ń bọ̀, ojú nìkan mú tó dédé o. Ẹ̀yà wọn mo bá kún múlẹ̀ o. Mo bá kún múlẹ̀ o. Èèyàn wọn o. Ìgbẹ́nu tán ṣe ni mo ganu kalẹ̀. Ìgbẹ́nu tán ṣe ni mo ganu kalẹ̀ o. Wọ́n máa gbélé gbọ́ o, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí i. Wọ́n máa gbélé gbọ́, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí o. Àtòrè àtìká kò ní kan kì í gbé. Àtòrí ẹ̀sán ń bẹ fẹ́ni tó máa jẹ. Ajagun ta lóde onílé paramọ́. Àjọ̀nù fòdànù ẹni rí wọn sọ fún wọn. Wọ́n máa gbélé gbọ́ o, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí i. Wọ́n máa gbélé gbọ́, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí o. Wọ́n máa gbélé gbọ́ o, wọ́n máa gbélé gbọ́ ní ìlú wa ní pé kí wọ́n múra sí i.
Ẹ̀sùn sẹ́yìn. Ẹ wọ̀. Ẹ̀sùn sẹ́yìn. Omi là bánú agbódógbò. Ẹ dúró bẹ́ẹ̀. Ilẹ̀ mú yín. Ilẹ̀ mú yín. Ilẹ̀ ní títí títí tí yí. Ilẹ̀ ní bàrálù.
Ta ni wọ́?
Èmi Akígbe ni.
Ìwọ Akígbe.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀ mẹ́rin ọgbọ́n ẹni ni. Bọ́ọ̀ mọ̀ sá ojú yọ lọ́bẹ̀. Tó o bá mọ̀ mí sọ ọgbọ́n ẹnu mi ni.
Ìwọ ìkẹ́, ó yá dáná ogun fún mi kí n bọ́ yá.
Èmi mà ní.
Gómi ìjà kaná kí n bọ́
Èmi àsọ̀rọ̀kùn fi gan bàbá tagbó gbọ́dọ̀ sọ mi sùúrù.
Ìwọ yìí.
Sọ̀rọ̀ níbi àgbẹ̀ mẹ́ta àgbẹ̀ mẹ́ta sọ̀rọ̀ ìdílé mẹ́ta. Èmi tí mo dìrókò fáwọn aráwájú tí wọn sẹ́bi ṣubú. Mo dàràbà fáwọn tí mo lẹ́yìn wọn sẹ́bi lulẹ̀.
Ó tún ẹ bẹ̀. Ìwọ ti gbàgbé pé atakálá máa jalè fájẹ́. Àfàkálẹ̀ ní ti lọ̀gbọ̀lọ̀gbọ̀. Afánùgbọ̀ má fárí. Adíá fún Ọ̀rúnmìlà. Èyí tó wọn ẹbọra mọ́ lọ́rùn kábíríkítí. Wọ́n ní ó kára lẹ̀ ẹbọ ni ó ṣe. Ó ń pè mo lọ́tí mo lóbi.
Pàánù ẹ mọ́.
Ẹbọra ò lè
Pàánù ẹ mọ́. Pàánù ẹ mọ́. Mo sáwó títí. Mo sáwó ní wọnú gbẹ́gún. Mo sáwó títí lọ́sọ̀bù. Tí ń pèlè gún. Mo sáwó títí. Mo wọnú
Ó tún ẹ bẹ̀. Panumọ́ abo kì bá bọ́ wíjọ́. Panumọ́ àbàfẹ́ kì bá bàfẹ́ fọhùn. Àlá tí ajá bá lá inú ara ẹ̀ ní lásì.
Ajígbèríkọ́!
Ó yẹ bọ̀ wá.
Ajígbèríkọ́ lọ́mọ
Ẹ bọ̀ wá. Ẹ bọ̀ wá. Ẹ bọ̀ wá. Ẹ bọ̀ wá. Ẹ gbára dúró fún ọkọ bòyí. Ẹ gbára dúró fún ọkọ bòyí. Ẹ gbára dúró.
Ọmọ Nàìjíríà
Ó tó! Ó tó! Ní tí ọ̀yọ́ kan fẹ́ tí wọ́n gbọ́ wọ́n gbọ́. Etí yóò gbọ́ rẹ̀ mọ́lẹ̀.
Ẹni orí yọ nílẹ̀. Ẹni orí yọ nílẹ̀.
Ajagun àbá ajagun.
Ajagun ṣẹ́gun.
Ajagun àbá ṣẹ́gun.
Ajagun ṣẹ́gun. Olùṣègùn.
Sẹ́rí pé wọn ò lé. Àtẹ́wọ́ nìkan wọ́n fẹ́ tí wọ́n gbọ́ wọ́n ṣe kíni.
Wọ́n japa.
Wọ́n ṣe kíni.
Wọ́n japa.
Bàbá ńlá kú wọn tó bá débi yọ̀rọ̀ gbẹni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Látòní lọ ẹ ti bọ́ o. Ẹ ti bọ́ lọ́wọ́ ẹrú. Ẹ ti bọ́ lọ́wọ́ àwọn ẹbọra. Ṣẹlẹ́yìn tí wọ́n pa yìí. Ẹ̀yin orí ìyá yín ti kó yín yọ. Ó yá ọ̀gángan ọ̀nà. Ẹ mọ̀ lọ lé yín. Wọ́n kálukú ẹ mọ̀ lọ lé.
Ẹ má tún gba bí ẹ gbà wá lọ. Ẹ má lọ lé yín.
Ẹ̀yin ọmọ mi.
Olúwa mi.
Ẹ̀yin obìnrin bí ọkùnrin. Ọkùnrin wà wà gbowó. Ẹ kú àdó tìlú yìí o. Ọkàn gbogbo wọ́ balẹ̀. Eléyìí tá a ti ṣe yìí. Ìjà máa lọ lé.
Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn.
Wọ́n dé wọ́n dé wọ́n dé wọ́n dé.
Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn.
Ìmọ̀ màrẹ́ nílé lóko nílùú wa o.
Ajagun ta
Ọ̀rẹ́ mi, ẹmu rèé, ẹmu rèé, àmọ́ ń ta mu lánàá o, èyí ò ń sẹ́mu o. Ìyá wa, ṣé ẹ rẹ́mu tẹ́ ẹ tà fún wa lánàá, ẹ ti lù o.
Kì í ṣe
Ẹ ti lù mọ́sà, ẹ ti lù mọ́sà, ẹ jẹ́ wọ́.
Àbí kí n sọkùnrin.
Ẹ wò níjẹta ẹmu ìyá mi ò máa kú.
Àbí.
Débi tá a gbò mọ́ ti àná.
Bí ń lu ẹmu rí, ń lu ẹmu rí.
Ọ̀rẹ́ mi, ìta lè sinsin ó gbè.
Ní ẹ̀yìn bí ẹ bá ṣe légbò. Ọ̀rẹ́ mi, òótọ́ ló sọ.
Kí ni?
Sọ́rí àná gba mo kọ́kọ́ gbé sẹ́nu. Ó rí bákan bákan lẹ́nu mi. Àmọ́ gbà tí mo tún wá gbé kejì sẹ́nu, mo rí i pé ògidì ni. Àkọ́kọ́ ẹmu àmọ́ fẹ́ rí bákan bákan lẹ́nu.
Ṣé a wà ní pé a ní pé ẹmu ti ń pa mí kí n tó dé sùn ẹlẹ́mu ni, àbí kí ló ń sọ ọ̀rẹ́ mi?
Olúwa mi dé o.
Olúwa mi o. Olúwa mi o.
Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn.
Wọ́n dé wọ́n dé wọ́n dé wọ́n dé.
Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn.
Ẹ̀rẹ́ ń dẹ́kun Olúwa Olúwa mi o. Olúwa mi o. Ah! Olúwa mi o.
Sálàáfíà ni.
Àlàáfíà ni.
Ẹ kú kalẹ̀ o, ẹ kú kalẹ̀. Ṣé ò sí yọnu? Ẹ òòṣà òkè òní jẹ́ àríyọnu.
Àṣẹ wà.
Ẹ wọ́n sí lọ, ẹ wọ́n sí lọ.
Ẹ̀yin ìyá wa, irọ́ irọ́, ẹ mọ̀ tí ì fún alẹ́ mu. Ṣé ẹ rí pé ẹ rí wa ẹ ṣàpọ́nlé ẹ kíákíá látòkèrè, òòṣà òkè ó bá wa kì í. Òòṣà òkè ó dúpẹ́ fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní rí ń gbé sọnù bí òsè bí ọmọ. Ṣé wá rà àwọn ọ̀dọ́ ìlú wọ́n ti rí mi látọ̀ọ̀kan náà ti bẹ̀rẹ̀ sí ní sàmì. Ẹ ní ìjọ sọnù bí ọmọ wò.
Àṣẹ Olúwa.
Inú mi dùn, ara mi kún, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ̀yin kí ló dé tẹ́ ẹ̀ bá wọn wẹ́ràn ìgbẹ́ sí tí wọ́n mú? Ẹ wò Ẹ dákun, ẹran mọ sí wọn kàn ṣe kánmọ́kánmọ́ kán wá fún wọn lẹ́ran ọ̀gbẹ́.
Wọ́n máa tó gbede o.
Ẹ wá bá wọn fún wọn lẹ́mu tí ó pọ̀. Bí wọ́n bá ti lè mú nìkan ṣe bá wọn fún wọn. Ṣe eré ìtàn ti mú kí n tó débí? Àtẹ̀ràn ọ̀gbẹ́ tí wọ́n jẹ tí lè sùn, àtẹ̀mu tí wọ́n mú tí wọ́n fi kú òǹbí, ọrùn mi báyìí lọ́wọ́ èmi ni wọ́n sanwó.
Olúwa mi tún ti ṣe bó ṣe mọ́ ń ṣe.
Olúwa mi dé.
Owó tó níyà àbùkù kan. Ẹ wò mí, olúwa mi, Ibi tá a ní lọ ọ̀pọ̀ o, ẹ má jà pẹ́ ń bí o.
Ẹ máa ń dáa kéèyàn ìyá bí wọ́n ti fẹ́ràn èèyàn dénú. Ibi kọ́ gangan ni mò ń lọ, àmọ́ ìlè kọjá wájú ilé ọba mọ́kọ́ba ni. Mo ráwọn ọ̀dọ́ ọ̀la, àwọn ògo ọ̀la, àwọn ògo ìlú ìlọ́la. Mo ní ìyà kí n kí yín. Ẹ̀yin ẹ̀ mò ń lọ wájú, bọ́ bá ti dọ̀la mò ń bọ̀ àmẹ́mú.
Olúwa mi o! Olúwa mi o!
Ẹ jókòó gàgàgà. Ẹ dúró.
Bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀kù, Olúwa mi dé.
Ẹ dúró, èwo ní gbogbo rádaràdá tá à ń rí ilé ẹmu yìí?
Bíi ti bó o.
Ẹ dúró, bó bá wá jóun ló lówó jù nílùú yìí, tó wá yẹ kó mọ gbèsè gbéraga, ó wá dúró ẹ ìwọ̀n ìjẹ́ràn gbẹ́ ni. Ẹ wo bí èmi náà ń ṣèyàn kékeré o, wọ́n ń ṣèyàn kékeré, owó ń bẹ náà mi o. Àbẹ̀wò ni gbogbo
ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Èyí ọ̀dá yàn mọ́.
Ẹ wá ní kíni ló wá débi ní ṣègbéraga? Èmi ní ṣègbéraga mú, èmi ní wá débi ẹ̀yẹ kankan fún wọn lẹ́mu o, ẹ̀ẹ̀kan jẹran ọ̀gbẹ́ o, àbírú rádaràda wo nù.
Ọ̀rẹ́ mi, èmi ni mo sọ ná.
Ta làwọn?
Ẹ̀hẹ́n, ohun tó yọ bèrè Ohun tó yọ bèrè nu.
Ta làwọn gan?
Sọrí, ọ̀tọ̀ ni pé èèyàn lówó, ọ̀tọ̀ ni pé ó ní agbára. Ọlọ́run bá mi ò kí mọ̀ọ́mọ̀ jíǹkí méjèèjì fún ni.
Wọ́n wá lé mi, èmi ń wá ní n ò lówó tó àbí yẹ̀yẹ́ mi, ọ̀rẹ́ mi, yẹ̀yẹ́ mi. Mo ti gbọ́, mo ti gbọ́ ohun tẹ́ sọ.
Ó dáa, ń wàá ṣàlàyé bó ṣe jẹ́ fún ọ. Sọrí, nígbà tí àwọn eléré ibú ẹbọra àbí yémi náà ń pè wọ́n tẹ́ńtà lu àsìbá lásìbò ló ń gbà wọn sọ̀rọ̀ tí àbọ̀ gbàgbé.
Ẹ̀hẹ́n.
Ó mo mọ̀ sásàlà fẹ́mi mi o, àwọn tibítibí nígbà tó wá àìsí lè rẹ ni mo mọ̀ sásàlà fún ẹ̀mí mi o, mo mọ̀ sáré o. Nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n mú mi, wọ́n gbé mi báyìí kúrúbútú.
Ọwọ́ tẹ̀.
Wọ́n mọ̀ nà mí o. Wọ́n mọ̀ nà mí o.
Àánú ẹ̀ sí mi.
Ẹ dúró, ẹ dúró, èwo ni rádaràda tó ń sọ? Bọ́bá náà ń jọ, ṣé iná tó náà ń jọ̀hún ló ṣe ń sunkún lé lórí báyìí ní àbíbò?
Orí ibú ìyá ló jẹ. Orí ni.
Jẹ́ n ṣàlàyé fún ọ. Tó ń gbà tí owó àwọn ará bíi tẹ̀mí, wọ́n mọ̀ nà mí o, ìyá náà jẹ́ orí mi o. Èmi ò mọ̀ pé nígbà téèyàn bá jẹ̀yà débì kan, ìwọ́n rí Elédùmarè báyìí, èyí rí agbádá rẹ̀ wá ibi agbede ayé òun ọ̀run, ibẹ̀ mo wà.
Lóòótọ́.
Ilé ìmọ̀ parọ́ fún ọ, ẹlẹ́mìí ti kú kínkín ní báyìí tí ó gbà ń làwọn ajagun tàìdé ẹ̀nà gbà mí lọ́wọ́ ọkú, ikú tí ò bá pa mí, ọpẹ́lọpẹ́ àwọn ajagun ta ẹ̀nà gbà mí lọ́wọ́ ẹ̀.
Ẹ dúró, ó ti ń yé mi bọ̀ o. Ṣé àwọn ajagun tàtẹ́ ẹ ní àwọn olóyè àti kábíyèsí kó wọ̀lú àwọn rèé?
Ọ̀dà náà jẹ́ wá jẹ́ n ṣàlàyé fún ọ tán.
Ẹ dúró, bó bá wá já wọn rèé, àwọn tèmi ń wò yìí, èmi gan-an fún ara mi bí n bá gbà wọn mú. Abẹ́ẹ̀rí bọ́n ṣe rí rádaràdá tó wà wọ̀.
Eléyìí ọ̀rẹ́ mi ọ̀dá yàn mọ̀.
Ọ̀dà dúró jẹ́ n parí tí n sọ̀rọ̀. Jọba àwọn kìíní ibi ẹ lóògùn dé, wọn èlò àdá, wọn èlò ọ̀bẹ, wọn èlò ìbọn.
Bá ń sọ fún
Ẹ wá, ẹ ti ń mú un lẹ̀ o, ẹ ti ń mú un lẹ̀ wọn ajagun ta tí ìlú ògbọ̀n tí kì í ládàá, ẹ wá dúró kí wá náà fi ń jagun.
Ibi tí n ti kún wọlé nù, tó bá ti ṣe báyìí, ìpa ìpa ẹgbẹ̀rún ọ̀tá ní ó kọ́kọ́ kú lápá ọ̀tún.
Irọ́ ni o.
Ẹgbẹ̀fọ́ wà kú lápá òsì.
Kí ni báyìí?
Bíi ẹgbẹgbẹ̀rún lọ́nà igba òní òkú sọ́wọ́ wájú.
Bẹ́ẹ̀ ni. Ẹ dúró, bó bá wá jẹ́ báwọn agbára ń pọ̀ o.
Látọ̀ lọ sí ìsọ olúwa mi dé, olúwa mi dé, àwọn lọ gbàgbà tí gba láìlára àti à ẹ̀mí wọn làwa fi ń mí.
Lágbára o.
Ọ̀rẹ́ wa. Ìrìn àjò tó rìn ní ò ṣe mọ irú èèyàn tárákùnrin jẹ́ o. Tó bá jẹ́ pé ò lọ sílùú ìyá rẹ ni, ó ti rí iṣẹ́ ribiribi tárákùnrin yìí ṣe nínú ìlú wa. Kì í ṣèèyàn lásán o, ọkùnrin lórí un.
Bá ń gbẹ́mu fún wọn, dákun, bá ń gbẹ́mu fún wọn. Ó yá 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 yá, wọ́n ti sanwó rẹ̀.
Ẹ dúró, ẹ dúró, á jẹ́ pé kábíyèsí inú ìlú yìí ti wá di méjì nù o.
Rárá o, èmi ò sọ bẹ́ẹ̀ o.
Èmi ò mẹ́mu o. Ìwọ̀nba owó tí ń bẹ lọ́ọ̀ mi ní nǹkan tá a rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ó tó, èmi ò mẹ́mu mọ́ o.
Bàbá ti sanwó. Ṣé tẹ̀sẹ̀ fẹ́ mu yìí? A ti sanwó rẹ̀.
Ó dà, ó dà, ọmọ gan gbogbo gbélẹ̀ gbélẹ̀ má gbé lọ.
Mẹ́bẹ́ gbọ́n bàbá bá ní gbogbo tẹ́ bá mú.
Bàbá ti sanwó.
Ẹ rò kẹ́ ẹ dúró, ẹ dúró, ṣé báwọn náà ṣe wá gbowó dání tó ni?
Yóò sanwó rẹ̀ lọ́sàn-án, wó gbà. Ó yá, fòdídìrì dilẹ̀.
Mẹ́mú mi lọ́jà, mẹ́mú lọ.
Ṣé pé yóò sanwó?
Àbí kí ni
yóò sanwó sẹ́, yóò sanwó.
Bó ṣe sọ̀hún yóò ṣe bẹ́ẹ̀.
Olúwa mi ni.
Ẹ fún mi lẹ́mú. Ẹ fún mi lẹ́mú. Wọ́n bá ń pẹ́ mú.
Ìfẹ́ mi.
Àrẹ̀mọ, ọkọ mi. Ó sì á dá mi dúró sí àyìn látàárọ̀.
Kì í ṣe kábíyèsí náà ni, kábíyèsí kọ́ ló lálejò.
Kábíyèsí lálejò.
À sì tètè lọ.
Ó dáa, kò burú.
Ti mọ̀ pọ́ mọ́ dúró dè mí náà.
Látàárọ̀, ó sì á rìn lálẹ́. Àmọ́ Àrẹ̀mọ ọkọ mi. Bó wà ní ti ọ̀rọ̀ owó tí mo bọ́ sọ?
Obìnrin pẹ̀lú ọ̀rọ̀ owó. Ò jẹ́rìí mi.
Ṣé ọkọ mi?
Mo ti mú wa náà lọ́jẹ́ ń pẹ́.
Ọkọ mi ó ṣeun. Àrẹ̀mọ mi o.
Èyí tá a jọ sọ náà ni.
Ó pé.
Ń tọ́ka. Kò jẹ́rìí rẹ̀ lójú mi.
Mo jẹ́rìí rẹ̀, yóò pé.
Wọ́n mọ̀ pé wọ́n kà pé.
Ó ṣe ọkọ mi. Ó ṣe ọkọ mi, ó ṣeun o, ó ṣeun o, ó ṣeun ọkọ mi.
Ṣàwọ̀ àbínú wọn báyìí.
Wọn ò bínú mọ́ ọkọ mi.
Má bínú, má bínú.
Bó wà ní kábíyèsí ńkọ́ láàfin àtolórí?
Á wà, olórí náà bẹ́ńbẹ́, kódà wọ́n ní mọ̀ pẹ́.
Elédùà ṣeun gbà, àmọ́ wọ́n ní ọ má pẹ́, ọ ti fẹ́ máa lọ nù.
Ó mọ̀ pé yín lójú ìyá mi ni mí ni.
Ó dà rẹ mọ́. Nígbà wo ló wá dà báyìí tá a tún rí ọkọ?
Nìjọ́ ọpẹ́ mímọ̀ rẹ̀ sọ sí ọ.
Wọ́n rẹ̀ sọ sí mi, má jò pẹ́ ọkọ mi o, má jò pẹ́ o.
Kò lè pẹ́.
Ó sí ọkọ mi.
Jẹ́ mọ́ sáré lọ, olórí ó ti máa wá mi.
Ó sí ọkọ mi. Àrẹ̀mọ mi o.
Ó dàbọ̀.
Ó dà ọkọ mi.
Jẹ́ mọ́ wò pàkọ́ rẹ lọ, kémi náà máa lọ, kí wọ́n náà máa lọ.
Ó dà, ó sí ọkọ mi. Ó ṣeun o. Báńkì kábíyèsí àtolórí o.
Wọ́n gbọ́.
Ó dà ọkọ mi o.
Ẹ̀yin ìlú mòye, ẹ mọ̀ kó òrùn mọ́ra. Àbó ti gbà pé bàbá ti mú sàkọ̀tún àti sàkóso sàkóso lókù. Àwọn ìlú mòye wọ́n jókòó síwájú wa yìí.
Àjànàkú.
Tèmi gbó kìjìkìjì.
Ẹ ní ráre. Òòsàn òkè ó jẹ́ Kẹ́mi yín ogun. Inú mi dùn bí mo ti rí yín o.
Àjànàkú. Ẹkùn tágìrì gbére ẹ̀ níjà.
Ọpẹ́ ló ké sí.
Iná gorí ilé fẹjú ọkùnrin náà.
Sàmúsángúdù.
Ọkùnrin ni ọ.
Ẹ dà fún. Ìkòyí tó ní mí lápá kan. Aporogudo oníkòyí ogun. Ọmọ ọjọ́ gbogbo bí ogun ìgbà gbogbo kìkì ogun ajagunta ní mí.
Olúwa mi.
Wọ́n lálẹ́ wù.
Olúwa mi.
Àìpẹ́ lóko ni òjà rí tan mọ́ oko, béèyàn bá pẹ́ lóko tan mọ́ oko ọba mẹ́.
Ẹnu kí lè oṣù ilé oṣù sóko nù.
Ẹ wá dákun, tá ń láwọn ẹrù tí ń bẹ níwájú mi?
Ẹ tó máa gbọ́ ìtajà náà kò tó ń béèrè lọ́wọ́ wa. Ẹ dákun, sẹ́yìn àmọ́ béèrè ibi adélébọ̀ tí gbóyin wá. Ìwọ náà ló ní olúwa mi kàbíyèsí ló ní yiniyini kẹ́ni sèmí. Wọ́n ní a tún gbélé ìwà fún
Wọ́n ní ẹ̀jẹ̀ afọmọ tó bá ń ṣiṣẹ́ ká fún lóúnjẹ.
Kágbára ó lè kún agbára.
Ọmọ tó jẹ èrú.
Okun ó sì máa kún okun sí ni. Ẹ ṣe fún wa. Ẹ bá wa là ń sùn là ń tàgìrì ń pa. Àbí ọ̀rẹ́ tá ń tàgìrì ń pa.
Ẹ̀yin yóò bó ti sùn kàn yín.
Àwa là ń sùn tó ṣe pé àhèrè òjò àgbádùn.
Èmi náà lọ di ara mi.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sọ fọba aládé pé mo fẹ̀mí ìmoore hàn. Èyí tẹ́ ẹ kó fún wa kí sì ń bẹ́nu létà àti ìjẹta. Níbi mo bá a dé tí mo ti múra, mo ti mú jẹ, mo mú didi gúnugún mi jó ògùn láyà. Ọ̀gbàmùgbàmù ẹyin ju Elédùmarè ní mi tí ò sí gbámú. Mo ti ń ṣe lákàlàkà kọjá bí odò tí ń gbọ́mọ ẹlẹgbẹ́ mi lọ. Bẹ́ẹ̀ yẹn bá gbẹ́rùn sí ọrùn ọwọ́ o.
Ojú kan rorò ọ̀pá kan jẹ. Ojú kan rorò ọ̀pá kan jẹ.
Bẹ́ẹ̀ni, ìyàwó rorò pàkọ̀.
Àjànàkú, mo fẹ́ béèrè nǹkan kankan. Mo fojú wo nǹkan kankan lọ. Nígbà mo ti débi, mo ti wo ẹnu lẹ̀, mo wo ẹnu ọkọ ìrí tí mo fẹ́ lọ́dọ̀ yìí. Ẹ dákun, ìwọ ò fẹ́ràn obìnrin ni?
Bàbá olóyè, tóbìnrin kọ́ làwà bá wá bí iṣẹ́ tá a wá ṣe ńlá gbajúmọ̀. Ẹ ti gbọ́, ẹ fi tọ̀wọ́ olóbìnrin dé, ẹ fi yún un lẹ̀.
Tú dànù tọ́ba ṣe pé ń pa tóbi.
Tó o mọ̀ gbọ́, wọ́n ní iṣu gìnìjó ní ìbàyàn jẹ́. Tí èèyàn bá ń ṣe nǹkan kí a sì máa rí nǹkan tá a lè tù nú. Àbẹ́ ẹ̀gbọ́n mi bí àgbẹ̀ wálé ọwọ́ àgbéyàwó ó lóko òun kọ̀ ọdún. Ẹ dákun, èè ṣiṣẹ́ títí ṣe bọ̀ láti yẹ ọdún yìí iná ìlànà ọwọ́ akéwì.
Bẹ́ẹ̀ni, tó ní bó ṣe wọnú ìlú yìí, èrè ayé rẹ lọ wá kó. Èrè wa lọ wá kó lùlù torí wọ́n lọ gbà wálẹ̀. Ìwọ kan fojú wò lọ. Tó o bá róbìnrin tó wú ọ sọ̀rọ̀ ọmọge ìlú wa yìí tí wọ́n bá jó wájú rẹ̀ tí wọ́n tàdí rékè rékè ọ̀sẹ̀ tóbi lẹ́ẹ̀mejì ọ̀sẹ̀ tóbi.
Kì í ṣe àwọn ọmọ tí wọ́n máa ń faṣọ kùn.
Láíláíláíláí, àwọn èsì nǹkan lórí ìrìn tó ti yọ tásìkò ẹ̀ bá tó nìyẹn sí. Ìwọ kan nà kásì kan pé ètò wú ọ̀rẹ́ o, èmi ọ̀tún, èmi ọ̀tún ajagajigi, ẹ mọ̀ pé mi bàbá obìnrin ní fà lápá bá ìjàlá ń jà ní sì wàá fà lé ọ lọ́wọ́.
Ajẹ́pẹ́ yìí ni bàbá àwọn obìnrin léńjẹ léńjẹ.
Léńjẹ léńjẹ.
Ọ bí mi pé kí ni ń pa ń lẹ́rìn. Ìyẹn tóbi àlejò rẹ́rìn.
Àjànàkú.
Àwọn ọmọ ń kọ́.
Ẹ ọ̀wọ́ tí wọ́n ní apọ́njọ lóṣùn kò dìgbò bá wọ sóòsùn àtó dà mọ́. Ètò tí tẹ̀ ń ṣe fún wa ò kéré.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ wò, ẹ wò, ẹ bá wa sọ fún kábíyèsí ní pé bí wọ́n bá ti ń ṣe tíà, àwa náà ó sì mọ̀ ṣe tíà. Iṣẹ́ tẹ̀yìn ó mọ̀ ṣe fún wa ọ̀tọ̀, ìtawà náà ó sì mọ̀ ṣe fún yín ọ̀tọ̀.
A sì ní ṣìṣe.
Ẹ bá wa sọ fún orí adé ń pa dọ̀bálẹ̀ fún orí adé o.
Ògbèrè.
Ajá.
Àbí ẹ pa àwọn ọmọ, ẹ pa àwọn ọmọ.
Kí wọ́n jẹ bọ́.
Kọjá tipátipá.
Tipátipá.
Kọjá tipátipá.
Gbégbé
Ẹ̀yin ọmọ idá, ẹ̀yin náà ẹ bọ́ bí kẹ̀kẹ́rù ẹ̀ṣẹ̀ á dúró bí kíní. Ẹkẹrù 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 oúnjẹ tó.
Ẹ̀rọ ńgbà tá a tiẹ̀ ti ń sọ̀rọ̀ obìnrin ẹ̀rí tí wọ́n dẹ paálẹ̀. Ó yẹ nìkan làjànà kọ́ ẹ̀ sọ̀rọ̀ ju àwọn ọmọ nígbà tá a sọ̀rọ̀.
Kéǹtì ẹ, kéǹtì ẹ. Òfófó ilé àrò abọ́gi ilé ń sẹ́mi ètò ìdílé ilé ìjà kẹ̀kẹ́ kéǹtì ẹ.
Ṣé ẹ jẹun?
Irú àní lè dúró jẹun.
Oúnjẹ bò ó, èyí sábà gbé wọnú.
Fún yín lágbo.
Ọlọ́ má jẹ́ ṣe gìrì. Bí gìrì bá fẹ́ ṣẹlẹ̀, àmàrí àmàrí. Ṣé gbọ́?
Má gbé má gbé má gbé o. Olórí tí táyà kò ṣe.
Ẹja padà ayé.
Fàjà kúta o.
Ẹja padà ayé. Ọ̀fẹ́ kó mú nílẹ̀ ni.
Ládùúrà dédé o.
Bàgbà kì í wá lọ́jà kórí ọmọ tuntun wọ.
Àní wọ́n dé wọ́n dé wọ́n dé wọ́n dé.
Wọ́n dé wọ́n dé sí wa lọ́rùn.
Bá mi, irú ẹran wo gan là ń jẹ gan náà?
Ṣé ẹran tá à ń jẹ yìí? Ẹran tí wọ́n ń pè lẹ́ran gàlà ni.
Ìgalà.
Ìgalà nu.
Bá mi, ó dùn pọ̀.
Olóyè tó bá jẹ́ àgbà olóyè ìní àparú ẹ̀ fún. Tó ti yọ ìgalà nu. Kò ní inú kiri ìyá rẹ, ọwọ́ ìyá rẹ náà tó wá dùn lọ bẹ́ẹ̀. Ayóyè, mo tún ní nà ké sí ọ̀nà pé àkàrò odò àsòkè làwọn àlè fẹ́ mu.
Ẹ mọ̀ bínú, ẹmu náà ló dé yìí.
Bàbá ń kọ́kọ́ bu ti bá mi ná.
Ọ̀ká rẹ̀ láyé. Ó tó bá ná, ó tó bá ná.
Ẹ bá ń bu tèmi náà.
Irú ẹmu tí mo máa fẹ́ rí.
Ọmọlá.
Ẹ̀yin dákun, ṣé ẹran ni ẹ máa mú ni àbẹ́rán ti tán lé?
Ẹran ò tán, ẹran bẹ́ẹ̀ nu ayọ̀ràn.
Ẹran tó kù nú ayanran. Èyí tí inú sàsùn gan lèmi pilẹ̀ ń béèrè ìmọ̀ pé tó kù nú ayanran ọyá ìwọ náà wàá fi kalẹ̀ sí.
Ń bọ̀, ẹ jẹ́ n sáré lọ rè kọ́ gẹ̀dẹ̀ wá.
Ọtún ti ní nǹkan èso tá a tún fi tẹ̀ alábọ̀ọ́pa ó sì fi léyìn sí ibì kan náà nígbà bá jẹrẹ tán.
Ǹjẹ́ ní wá kan fẹ́ o. Ká lọ lé o. Ká lọ lé.
Ǹjẹ́ ní wákan fẹ́ o.
Àdìsá aláàgó.
Kára ó lé bàbá. Kára ó lé bàbá.
Àdìsá aláàgó.
Olúwa mi o.
Àdìsá aláàgó.
Ọ̀tún ìlú ọ̀jẹ̀. Bí ọba abo kí mo ti à ń wí, kí mo à ń wí, ó ju ọba abo mi lọ.
Bẹ́ẹ̀ni, ọ̀tún ìlú ọ̀jẹ̀, mo ju ọba bòmí lọ. Sórí fún tó sọ yìí, àbó tiẹ̀ ń lọ ibì kan tẹ́lẹ̀, ìwọ kan rọ̀ṣẹ̀ kí wọn náà wá bá mi kọ́ wá bá mi ṣe ayé pọ̀.
Mo sì ń rebi kan tẹ́lẹ̀ ni o.
Ẹ má lọ ibì kankan. Wàá kọ́kọ́ nà ọ́ mẹ́ran, ọ̀ya mú ìgalà kọ́ ọ mọ̀ fi panu. Ọ̀ya ahari bu ẹmu kí wọn náà mọ̀ ṣe gbọ̀n kọ́ ọ mọ̀ ṣe tìǹ fún tó sọ ohun. Wọ́n mọ̀ mí, ọba wa gan mọ̀ mí nínú ìlú yìí o. Tó ti yọ tí ẹ bá ṣe pé kọ́mọ́dì sọ lẹ́nu ní ó jẹ́ mọ́ ọmọ dọ̀bálẹ̀ ń gbàgede. Kábíyèsí mọ bí ṣe kí mi o, ọmọ bí ṣe kí mi o. Tó bá kèmí àti ẹnìkan ó di pé kò sí ń bí ẹlẹ́dàá rẹ̀ lọ wà ń bí tó ti yé ọ nísìn. Ah, ó kéré mi, ayé ò lè kéré ẹ.
Mo wí bẹ́ẹ̀, àwọn èèyàn máa sọ wọ́n máa bá mi jiyàn.
pé Pé kí ni?
Má pé ìyá wa.
Kèrè lọ, kèrè lọ.
Má pé ọ̀tún ìlú ọ̀jẹ̀ ó ju ọba bòmí lọ.
Gbogbogbò sórí gbogbo ẹ tí bá ti ń bọ́ jiyàn pátá, ìwọ fi wọ́n lẹ̀ o, kó konú ẹ̀ kan ni á pa wọ́n pọ̀ mẹ́kan ni. Tó ti yọ wọn ò tó kàn wọ́n mọ̀ pé àwọn méjì.
Ọ̀tún o, baálé mi ọ̀tún ìlú ọ̀jẹ̀.
Ayọ̀yè.
Ọ̀kàrẹ̀láì.
Ayọ̀yè.
Ọ̀kàrẹ̀láì.
Ó tó fọwọ́ rẹ̀ ṣiṣẹ́ mọ́, owó lè mọ̀ gbà. Tó ti yọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ níbi tí ipò mi dé lónìí.
Mo dúpẹ́ o.
Èmi ni kábọ̀ sọ pé Ọlọ́run ni, èmi ni nínú ìlú yìí.
Ẹ kú ọlá.
Ní a bá ní ń dá sí i, àwa ní ń dá fún sí i.
Kò sì ní bàjẹ́ fún kíláàsì.
Àjàyè yìí àtúnjẹ mi.
Agbára Ọlọ́run, àwa la ní lónìí, àwa látún ní lọ́la.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ọjọ́ á jẹ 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 ká tó fi ilẹ̀ fún ọmọ tí a ní. Tó ti yé.
Àṣẹ, àṣẹ, àṣẹ Olúwa mi.
Ọ̀ya Ayọ̀yè, ìwọ náà tí n bá ti ń gbé ẹnu, kí ìwọ náà máa gbé ẹnu.
Baálé mi, ṣé ẹ̀ ní fìfẹ́ yí ń lọ́rùn báyìí?
Tí n bá fi yín Ọlọ́run ta ní tún lọ bá. Ìwọ náà ni yóò rí géńdé Ọlọ́run tó ọ̀pọ̀ lẹ́nu.
Èmi aya ọ̀tún. Ọmọlá.
Ọmọ ẹ̀ mọ ọwọ́ lẹ́wẹ̀ ni. Àdìsá ti mọ ọwọ́ wẹ̀, ó sì ti bá gbà jẹun. Àìmọ ọwọ́ wẹ̀ láì bá gbà jẹun. Àdìsá ti mọ ọwọ́ wẹ̀, ó sì ti bá gbà. Ẹ jẹ jẹ jẹun. Ṣé àbí ọ̀jẹ̀ ọ̀gẹ̀dẹ̀ mẹ́ran?
Ìyá mi.
Gbé ara fún yóò ìyá rẹ. Wèrè ń bẹ fún lọ́nà fún ẹ̀dún tòlótòló òsì.
Ṣé ẹ bínú pé mo rán ni sí yín?
Bínú bíi bò ó, n ò bínú o.
Ẹ bínú.
N ò bínú. Mi bọ́kùnrin ni ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ sọ.
Pé kí n sọ ohun tí bá ń bẹ lẹ́nu mi.
Ẹ sọ.
Ọ̀dà, ọ̀rẹ́ yín ni mo fẹ́ rán yín sí.
Ṣé èsì Àríkẹ́ ọ̀rẹ́ mi?
Àríkẹ́ òun gan-an náà ni. Ẹ ṣeun.
Àríkẹ́ èso ọmọ gidi.
Kí lẹ rí?
Kódà ọmọlúàbí olóòkan báyìí ò sí lára rẹ̀. Ẹ kì í sì sẹni téèyàn lè fọwọ́ rẹ̀ sọ̀yà. Ṣé ẹ fẹ́ gbóòótọ́? Abirùn kan ṣoṣo tí ń bẹ́nu ìlú wa yìí tó la ìlú já, òun ní ń jìn.
Ṣé kí ìsá rẹ̀ mọ́?
Ẹ̀yin náà tiẹ̀ ti mọ̀. Òun ní kú mọ́lẹ̀. Ẹ wo, èmi gan ti fẹ́ rí yín tẹ́lẹ̀. Ṣẹ́ṣẹ́ bí wọn mọ̀ yín ni. Mẹ́bẹ́yìn ní gbákejì Àjànàkú.
Èmi náà ni o. Ẹyẹ méjì kì í jáṣà.
Mo mọ̀ yín. Ẹ wo, mo ti fẹ́ rán yín sájànàkú náà tẹ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Pé?
Mo nífẹ̀ẹ́ wọn. Mo fẹ́ kí wọ́n fi mí ṣaya.
Pé kí n bá a bá a sọ.
Bẹ́ẹ̀ ni.
Kó fi ọ́ ṣaya.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní mùgùnmùgùn A kì í tẹnu ọlọ́kùnrùn mu oògùn. Tí n bá bá a sọ tí ò bá gbọ́ ńkọ́?
Àfi kí wọ́n gbọ́ ọ, ẹ bá mi bá wọn sọ tí wọ́n yìí gbọ́ sí yín lẹ́nu ni.
Kí n mọ bí wọ́n ṣe bá a sọ.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ gbọ́, tí ẹ gbà, tí ẹ fi ọ́ ṣaya. Mẹ́bí wọn náà mọ̀ pé ẹnu fòfòfò náà ké.
Tó bá jẹ́ èèyàn ni, ń fún wọn lówó. Kódà ẹ̀yin tẹ́ fẹ́ bá mi bá wọn sọ tí wọ́n è gbà, ń fún yín ní nǹkan.
Ọ fún ní nǹkan?
Bẹ́ẹ̀ ni.
Ọ sì dá ọ lójú. Ẹ tó bá rí bẹ́ẹ̀, kò sí ìyọnu, ọ ti dà.
Ẹ ṣeun, inú mi ṣe dùn ni. Ẹ ṣé o.
Kárí o.
Ẹ Akígbe, ìjọ wo ni kí n wá?
Ẹ kú kalẹ̀ o. Ẹ ṣeun, àdúpẹ́. Ah, ọmọ Olúgbàgbé, ọ̀kàrẹ̀. Ah, ǹlẹ́, ọ̀kàrẹ̀ ọkọ mi. Wo, wá bá ń gbé ẹmu yìí lọ fún àwọn ajagunta. Ìwọ dé.
Mi ò jáde, ó ṣe mí tíkọ́tíkọ́
bá. Ọ wà bá ń gbé lọ, ọmọ pé ẹ ní sùúrù mọ́ jẹ́ ń gbé lẹ̀. Ah, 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 ó sàmọ̀ pé àwọn náà là ń jẹ, ọlá àwọn náà là fi ń mí. Tó bá wá ní agbé nǹkan wá, a lè sọ pé àgbé lọ o. Wo, mọ́ ṣe yọnu, òbí rẹ yóò sì górí ń fún ọ ní nǹkan bọ́ wá dé.
Àmọ́ bí bá dé, wọ́n yọjú sáré mọ́.
Ọ ṣẹ̀ṣẹ̀ mọ béèrè yún lọ́wọ́ mi, ṣé ń wà ní jẹ́ ọ lọ ni ọ lọmọ nàkàì. Ó yá yá, kọ́ ọ lọ, kọ́ ọ mọ̀ pé ó káre mọ̀ pẹ́ o, tètè lọ pàkó dé pa ó káre ọkọ mi.
Ṣé ẹran ẹgbẹ́ àwọn ò tí ì jìnnà ni?
Ẹ gbà mí, ó sì dáhùn torí Ọlọ́run látẹ̀ nǹkan. Kò sí wàhálà, gbogbo ń tẹ́ bá fẹ́ ni ẹ lẹ́ẹ̀rí.
Àríkẹ́, kí ni?
Àrẹ̀mọ, ó tẹ̀ mí díẹ̀ ni.
Ó tẹ̀ ọ́ díẹ̀? Láti ìgbà wo ló ti ń ṣe ọ́?
Láti bí ọjọ́ 3 sẹ́yìn ni.
Bó bá wá tó bí ọ̀túnla, ọba ń tún làálì mi sí, ó ti ń fò.
Ǹlẹ́.
Ọ̀kàrẹ̀.
Àrẹ̀mọ, jẹ́ wá mọ́ ọ lọlé.
Ìyá ọmọ lọlé nísìnyí, ńgbà wo ló dé náà tó fẹ́ mọ lọlé báyìí?
Mi bó rí bára ti ń ṣe mí.
Ńgbò lọ́wọ́ tún dà?
Bá ti délé, ń rè máa gbó. Bára mi bá ti wálẹ̀, máa mọ yọjú sí i.
Ọmọ bó tí fara ro mí lónìí, ńdà náà jí ń di ọ̀mú.
Sọ ti tẹ́ Ọlọ́run bá.
Díẹ̀, má fojú mi ọ̀nà o.
Mo ti gbọ́, jẹ́ mọ́ ọ lọ. Ó ṣeun.
Ó dàbọ̀.
Ń bọ̀. Àrẹ̀mọ.
Ah, olórí. Ṣé kìí ṣe pé à ń wò wá?
Àrẹ̀mọ. Kí ni Àríkẹ́ kó sí wọn?
Ọlọ́tẹ̀ ń díẹ̀.
Ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ Àríkẹ́ àbí ọ̀fẹ́ ra kù?
Ó fẹ́ ra kù. Nbọ ló fẹ́ ra lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò yé mi.
Elédùà. Àrẹ̀mọ. Àríkẹ́ tèmi ń wò ó, ó ti lóyún.
Ah! Elédùà, ẹ̀wọ̀n ṣe Àríkẹ́ ti lóyún.
Àríkẹ́ ti lóyún. Ṣé báríkẹ́ bá wá lóyún, ṣé ìwọ wá lọ lóyún inú rẹ̀?
Ẹ máa gbọ́ ìyá mi. Ebi gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ mi pé kí n máa ṣe náà mò ń ṣe. Ìyá mi, èmi mo ní tó bá lóyún.
Ìwọ ló ní oyún inú Àríkẹ́. Ṣé ìwọ àti ẹ ti súnmọ́ra yín ni?
Ah! Láì mọye ìgbà, mo wò ìyá mi. Ṣé báyìí lẹ sọ pé téèyàn bá ti di obìnrin lọ́wọ́ mú, ìmọ̀ ń lóyún. Tí mo dì mú báyìí, tá a dì mọ́ra wa báyìí gbàgì. Mo wò ìyá mi, àsẹ́yìn ò tiẹ̀ mọ nǹkan kan.
Ó di Àríkẹ́ lọ́wọ́ mú, ẹ dì mọ́ra yín gbàgì, làríkẹ́ bá ti fi lóyún. Àrẹ̀mọ. Àrẹ̀mọ.
Ìyá àtúnṣúnmọ́ra báyìí o, pẹ́kípẹ́kí.
Ó ti yé mi, ó ti padà, gbogbo ẹ ti padà yé mi. Oúnjẹ tí ń bẹ ń yẹ̀wò, wọlé kọ́ wá lọ rèé jẹun.
Ìyá mi, ọkùnrin ni yóò fọmọ ń bí.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ọkùnrin.
Bẹ́ẹ̀ni. Ọkùnrin ni ó fi bí. Ìwọ ló lóyún inú Àríkẹ́. Nígbà tẹ́ ẹ dì mọ́ra yín gbàgì tó o gbá lọ́wọ́ mú báyìí ló bá lóyún.
Mo tún dì mọ́ o.
Nínú yàrá àbí níta?
Ìyá mi náà, ẹ wo.
Àríkẹ́, Àríkẹ́, ah, Àríkẹ́ ọkọ mi, ìyá yín ló wà.
Ìyá mi.
Ọmọ Olúgbọ́n àgbé, ọmọ Bàyàmù, ọmọ ojú oró òjẹ́sẹ̀ yóò tó mi, ìtàkùn ọ̀kẹ́rẹ́ ò jẹ́sẹ̀ yómi ọba ó tòrò. Èwo dé?
Ìyá mi.
Kí ló sì ọ́ tó ń ké? Èwo bó ṣe ń wá kún mu?
Ah, ìyá mi. Omi ń bẹ lójú mi.
Ah, omi akọ yìí.
Èmi ò mọ̀ ké. Ìyá mi, mi ò ké o.
Ìyún náà dáa. Kí ló wá sí ọ tó o dá jókòó síbi?
Kò sí nǹkan kan, ìyá mi.
Nǹkan ń bẹ o. Nǹkan bẹ Àríkẹ́ o, sọ fún mi o.
Ìyá mi, àní ò sí nǹkan kan.
Àní nǹkan ń bẹ sẹ́.
Ìyá mi, àní ò sí nǹkan kan.
Ah, sọ fún mi, dákun ọkọ mi.
Ìyá mi.
Dákun, dákun, dákun. Sọ fún mi. Iye kan ọba náà ojú mẹ́ta ìlọ, èwo dé tó ń ké báyìí? Ah, orí mi gbà mí. Ah, ah, Àdùnní ó ti dá. Mọ̀bọ̀, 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 mọ̀bọ̀. Yóò bá ń dà fún ọ. Ó yá, bá ń bọ̀rẹ́ rẹ. Kí ni í ṣe? Òbí ń ṣe ń wakùn mu.
Kí ni í ṣe ọ́ tó ń sunkún?
Ah, ó parí.
Omi rẹ̀ lójú rẹ̀ yìí.
Ah,
ó ń sunkún. Ó dà Àríkẹ́, bó o bá lè sọ fún ìyá mi, mo bẹ́ẹ̀ mọ̀ pé mi lọ̀rẹ́ rẹ̀.
Ṣé kí n sọ?
Sọ.
Ó dàgbà. Ọ̀rẹ́ mi. Ah, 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 ìyá mi o.
Kí àwọn kan lónìí Ọlọ́run. Kí ni í ṣe ọ́?
Ìyá mi.
Ah,
Ìyá mi, ó dà. Ọ̀rẹ́ mi Àdúfẹ́.
Dákun.
Ìyá mi.
Ẹ̀yin.
Mo.
Ẹ̀.
Mo.
Ẹ̀yin.
Ṣé kí ni dákun?
Ah. Hey.
Ìyá mi. Mo ti padà kú.
Sọ wá tán. Ah, ah. Ṣé àdáyà já mi?
Ọ̀rẹ́ mi, mi ìbílẹ̀ ọlá ló náwó sí. Ọmọ ọlá ló sì fẹ́ bí.
Àbí?
Kódà Adéọlá ló fẹ́ dé. Ó sì à ń wẹkùn bíi pé.
Àbí o.
Ọ̀rẹ́ mi.
Kí tún ni?
Ilé ọlá tá a kẹ́rù sí. Ó mọ̀ ti jóná.
Bíi ti bò.
Ìyá mi.
Jóná bíi bó sọ̀rọ̀.
Ibi tí wàhálà wà gangan nù o.
Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé?
Ìyá mi. Ṣe rántí.
Pé.
Ibi ẹni gbẹ̀mú lọ. Ẹ kú kalẹ̀ o. Mo ń kí yín. Ah, ọ̀dà, ẹ má bínú o. Ẹ dákun, àwọn bàbá mo béèrè. Ah, ẹ kú kalẹ̀.
Àríkẹ́, ah, ohun tèmi ṣe mọ́ nífẹ̀ẹ́ ìyá wa nù o. Ìyá wa èéfì kan falẹ̀ pápápá téèyàn ń ra ìrèké lọ́jà pápá ni wọ́n fi ṣe kọ́mọ́nkóbó. Ẹmu ọ̀hún kọ́ rèé. Ẹ̀, àmọ́ ṣé ẹmu òòjọ́ ni, ṣé kìí ṣe tànà?
Ah, bàbá, ẹ̀yin náà ẹ wá wò.
Àríkẹ́ dénú.
Ẹ má bínú bàbá, ẹ má bínú. Ṣé ẹ rẹ́ mu? Àwọn èyí tẹ mu ọjọ́ kejì.
Tó bá ti dijọ́ kejì, ó ti di sánù. Ẹmu ojúmọ́ lẹ́yìn ìyá mi máa ń tà. Wọ́n sì ní gbé wá fún bàbá.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀yá, gbé wọlé, olúwa mi bẹ́nu lé.
Ọ̀dà, kí n gbé wọnú ilé. Ọ̀dà.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, jẹ́jẹ́ o.
Ẹ ṣeun bàbá. Ọ̀nà Ọ̀nà bó ní gbégbá?
Wọlé. Sáwọ ọ̀kan báyìí náà ni.
Ok, tààrà báyìí.
Tààrà tààrà.
Ó dà, ó dà o.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ o. Àríkẹ́, ọ̀kàrẹ̀. Ọmọ ìmẹ̀mú gbé àbọ̀ òrí pọ̀ mẹ̀mú gbé sọ mẹ̀mú ọ̀rí pàríkẹ́ mẹ̀mú gbé.
Yéé! Ẹ gbà mí, orí ìyá mi! Yé! Yé!
Má jọ yọ, èwo ni ti gungun yọ ọ̀n sì wá yọ ọ lè yọ ọmọ mọ́ra ni. Ọmọ pé tó bá le òun ló lè wọ̀ ọ́, tó bá sì wọ̀ ǹgbà náà ni wọn náà gbádùn ẹ̀. Dàrà mọ́ pariwo àyí pariwo ọ̀dà lákọ̀ọ́kọ́ ná, téèyàn bá fẹ́ ti bọ̀ yóò kọ́kọ́ máriwo wọ́ lọ́wọ́, àmọ́ tó bá ti wọlé díẹ̀ sí yóò. Àríkẹ́ lọmọ tó sá, Àríkẹ́ lọmọ tó sá lé, Àríkẹ́ lọmọ tó gbé, Àríkẹ́ lọmọ tó gbé, Àríkẹ́ lọmọ tó sá, Àríkẹ́ mú nǹkan mọ́ra. Olúwa mi, ẹ̀yin náà ẹ̀dẹ̀ díẹ̀, ẹ̀dẹ̀ díẹ̀. Olúwa mi jọ mí. Irọ́ o, èmi mo jolúwa mi o, àràbà ní bàbá ẹni, abábálábà ní bàbá o, èmi mo jolúwa mi. Àbọ̀ rí ọ̀rí kò lè yẹ́yin ọmọ gbóhùn ẹ tí ì lè mọ ohun tí mò ń sọ. Olúwa mi, olúwa mi, èyí tí èèyàn ọmọ tó gbé mu wá, ọdún gbé mu wá ni. Àríkẹ́, àkú ní ṣòfò, àní ṣòfò ara. Àríkẹ́, báńkì ìyá rẹ tó o bá délé o. Sọ fún wọn pé mo rí pé ẹmu tí wọ́n gbé wá yìí pọ̀ dáa, kí wọ́n tún bá ń gbé rán ọ níjọ́ mi. Ẹmu yín là á máa mu o, Àríkẹ́ o, ẹmu yín là á máa mu. Ò ń ṣera rẹ lókùnrin tó ọ̀bà mọ̀.
Ìyá
Olúwa mi, ó mọ bí wọ́n ti mọ́ ń gbọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ wọlé, gbọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ wọlé. Olúwa mi, olúwa mi, níbo mo ti kó olúwa mi náà? Olúwa mi o. Olúwa mi.
Ọmọ òǹdà mi.
Wọ́n ti lọ. Ìtìjú òjò dúró. Kí lẹ fi kàn án? Ṣó nǹkan lẹ fi kàn án ni?
Mi bọ́wọ́ náà fi ń kànlẹ̀kùn.
Ẹ̀yin ẹni bá sì mọlẹ̀kùn náà kàn là á ṣì fún.
Ẹ̀yin ọmọ kékeré tẹ̀ ń pariwo kọ́ mi ké ni kì í mọkùnrin. Tí mo rò pé gbogbo rẹ̀ ó fún mi ní ìjà.
Ṣé kò fún ni?
Ògèdè omi lásán.
Olúwa mi, ẹ dúró, ẹ fún mi ní ìròyìn, ìròyìn á máa dùn. Kì í má gbọ́ ròyìn. Olúwa mi ni wọ́n gbọ́. Olúwa mi, ẹ̀yin lẹ́ pa mí o, ẹ̀yin lẹ́ pa mí o, olúwa mi, ẹ̀yin lẹ́ pa mí.
Ìbọn bà mí o. Ìwọ ọmọ yìí.
Ẹ kò sí ṣíṣe, kò sáyè. Bẹ́ẹ̀ mọ̀ pé bá a bá sàrò, à á gbé kà ní.
Ó ti yé mi, ó ti yé mi o.
Bọ́rọ̀ ṣe wá rí, á wá nǹkan ṣe sí i.
Nǹkan wo là á ṣe sí?
Ìyá mi, gbogbo òlú yìí pátá ló mọ̀ wípé àrẹ̀mọ rẹ̀ dé. Akígbe.
Ẹ kí ló pè mí fún? Kí ló pè mí fún? Mò ń kánjú, kò sáàyè o.
Károdò àsùn kí lára ilé òmu mẹ́bí béèyàn bá fowó ròyìn, ó ní láti kọ́ ọ lójú ni. Mo rán yín níṣẹ́, n ò gbọ́ nǹkan kan, ẹ pè mí padà, n ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ yín, òun ló jẹ́ kí n.
Ṣé lórí ọ̀rọ̀ olúwa mi?
Bẹ́ẹ̀ni.
Olúwa mi, àjànàkú kọjá mo rí nǹkan fìrì, bá a bá rẹ́ni ká sọ pé arẹ́ni, àjànàkú ò mọ omi jẹ́jẹ́, jagunlabi tí ń mọ omi gbọ̀ngbọ̀n tó rẹ. Olúwa mi o, ọ̀ọ́nì wálẹ̀, ọ̀ọ́nì yọjò, ọ̀ọ́nì kákò, olúwa mi o. Adúfẹ́, ọ̀rọ̀ olúwa mi lágbára o. Ihun tí wọ́n sọ fún mi, bí n bá sọ fún ọ, ó ṣeé ṣe kó rí bákan lára rẹ o.
Ẹ ṣáà wò ó, kí ni?
Olúwa mi sọ fún mi pé ṣé mo ti tọ́ wò.
Tọ́kìnì wò.
Tọ́kìnì wò.
Eyín ò lè ṣeé ṣe o.
Ẹ jẹ́ ń lọ rè sọ fólúwa mi pé kọ̀.
Akígbe.
Aṣọ ìwọ̀n ọ̀wọ́n.
Ó dáa. Mi ebí mi mo fẹ́ falágbára. Mo ti gbọ́.
Ọ ti gbọ́.
Bẹ́ẹ̀ ni. Ìjọ́ wo láwa fi sí?
Kì í ṣe bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀.
Kí ló tún wá dé?
Yóò láwó lọ.
Owó bíi bó o. Ṣé ń fara mi lẹ́yìn tó fowó lé ni?
Ọ fowó lé o. Sọmọ pé sẹ́ mo fẹ́ ṣe ni. Ọmọ pé ibi títí ń wá kì í ṣiṣẹ́ kékeré ni. Wọ́n gbowó àgùn mi. Ọ lè.
Ó dáa. Mo ti gbà.
Ọ ti gbà. Ọ ti gbà. Láti ọ̀dà kò sí wàhálà. Ọ̀kàrẹ̀.
Ó dáa. Ìjọ́ wo láwa fi sí?
Ẹ tó bá ti yégún, ó ti yọrẹ̀.
Ó dáa náà, èmi náà ò ní jó pẹ́, mi ì tí ò fi ó pẹ́ rárá.
Ọ ní jọ́ pẹ́ àbí?
Kò ní pẹ́ rárá. Ó dàbọ̀.
Ọ̀dà o. Àjànàkú, aya àjànàkú, aya àjànàkú, aya àjànàkú, kérékejì, kérékejì, aya àjànàkú, aya. Àdùfẹ́, ó pọ̀ léèyàn.
Olórí. Olórí.
Kábíyèsí.
Dákun. Ebi gbogbo wa ló mọ̀ nínú ààfin pé Àríkẹ́ àti Àrẹ̀mọ pé àfẹ́sọ́nà ara wọn ni wọ́n jẹ́. Ẹ kí ló wá dé pẹ̀lú ọ̀rọ̀ oyún ṣe oyún ò ṣe tí à ń gbàgbẹ́ nígbàgbọ́ ọtí báyìí?
Kábíyèsí, èmi ọmọ bá ń jiyàn sí i. Èmi ò sọ pé Àrẹ̀mọ àtàríkẹ́ ṣe tọkọ-tìyàwó pé wọn ò mọ fẹ́ra wọn láfẹ́sọ́nà o. Àmọ́ tí ọ̀rọ̀ olóyún yìí, kábíyèsí, Àrẹ̀mọ kọ́ ló lóyún inú Àríkẹ́.
Olórí, olórí, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ń bí gbogbo wa la mọ̀ pátápátá, kódà gbogbo ìlú ló mọ̀ yìí pé àfẹ́sọ́nà ni wọ́n jọ jẹ́ síra wọn. Oyún rẹ̀ ṣe wá di ń ta wá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí báyìí.
Ẹ ṣeun ìyá mi, olórí.
Kábíyèsí.
Ẹ dákun, ṣé nǹkan mi wà ń bẹ̀ nígbà tí ò jẹ́ tí ò yé mi kó la kó la yé mi?
Kábíyèsí, bí n bá wá sọ fún yín pé náà ń jó lórí omi, ó yẹ ká ẹ pé kí n lọ rèé kérú ẹ̀ wá ni. Ẹ wò ó, ẹ̀kọ́ òfojú mú wọn hàn lónìí torí pé mo mọ̀ yín pé Àrẹ̀mọ kọ́ ló lóyún inú Àríkẹ́.
Ẹ fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú rẹ o. Ẹ fọwọ́ ọlá gbá mi lójú rẹ o. Olórí, ẹ mọ̀ ṣe báyìí o. Ọlọ́run.
Yóò dáa fún ọ.
Kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ ó dókinni. Ẹ kú kalẹ̀ ìyá wa. Ìyá mi, ẹ̀yin lẹ ránṣẹ́ sí mi.
O ṣeun, ìwọ náà rọmọ pọ́n ọ lé. Àdùfẹ́, mo wá fẹ́ kọ́ ọ sọ lójú gbogbo òjókòó ìbáyìí pé Àrẹ̀mọ òun ló lóyún inú Àríkẹ́.
A E E E. A A A E E E. A A E E E. A A A E E E.
Kí ni bẹ́ẹ̀ ní gbó tí ń dún màwúrú máyé? Bí ó pani jẹ kó kúkú pani jẹ, bí kò sì pani jẹ kó panu rẹ̀ mọ́. Àmọ́ kò ṣe dá ìdágìrì sílé àtòkò ọ̀háyè ìdágìrì nílé lóko. Ẹni orí báyọ̀ òdìlé. Èyí ò wáyé ní mọ́. Èyí ò wáyé nìkan mọ́ o. Ta ló fi dúdú bojú tóun ta fa sí ìmọ́lẹ̀? Kedere lórí o. Gbangba sàdẹ́dà. Kedere máa ní o. Àní kedere lórí o. Gbangba. Bàbá mi òkè. Mọ̀ sínú mọ̀ síkùn láfáwọ́ ṣe o. Inú ọmọ èèyàn jìn gángan. Mọ̀ sínú mọ̀ síkùn láfáwọ́ ṣe o.
A A A E E E A A E E E A A A E E E. Ọba sọ sí ni lẹ́nu tó buyọ̀ sí, ó ní bí à ń gbé ká. Tó bá sọ sí ni lẹ́nu tó buyọ̀ sí o, àló níbi à ń gbé gbà. Ẹ bá wọn aráalẹ̀ lérè wípé kí lọ́nà Báyọ̀